Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀, ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀ o. Ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀, ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀, ọpẹ́ yẹ bàbá òye.
Olórí ayé ò ẹ ṣeun. Ọba tí ò jẹ́ ayé ó dá mi lóró. Mo jó mo yọ̀ nílé rẹ̀ o. Ọpẹ́ yẹ bàbá òye. Olórí ayé.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀, ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀, ọpẹ́ yẹ bàbá òye.
Ọkàn mi yìn ọba ọ̀run. Aláàbò rẹ̀ lọ́jọ́ gbogbo. Ọkàn mi yìn ọba ọ̀run. Ẹni tó rà ọ́ padà ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀, ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀, ọpẹ́ yẹ bàbá òye.
Mo dúpẹ́ lórí ìjọ. Mo dúpẹ́ lórí ara mi. Oníṣẹ́ ibi kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Mo dúpẹ́ lórí ẹbí mi. Mo dúpẹ́ lórí ilé mi. Sátánì kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ o.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀, ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀, ọpẹ́ yẹ bàbá òye.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ṣé ni máa dúpẹ́, ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ìfẹ́ rẹ lórí mi kò máa lóǹkà. Àánú rẹ lórí mi jùyànrín òkun lọ. Èyí mú kọ́kàn mi yọ̀ sẹ́lẹ̀dá mi. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá.
Ṣé ni máa dúpẹ́, ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Olórí ìjọ tọ̀run, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ mi. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá.
Ṣé ni máa dúpẹ́, ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Hallelujah.
Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ̀mí máa gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa yìí o. Àyàngò fún ọwọ́ agbára ìwọ Ọlọ́run lórí ayé wa. A gbé ọ̀gá fún àǹfààní lẹ́ẹ̀kan sí láti tọ̀ ìwọ Jésù wá. A gbé ọ̀gá fún ìrìn àjò tọ̀sẹ̀ tó kọjá. A dúpẹ́ fún ìrìn àjò ọ̀tun èyí tó fi ẹsẹ̀ wa lé láti rí èyí láti tọ̀. Ẹ pẹ́ fún ohun tó ti ṣèlérí pé ó ṣe inú rẹ̀ fún wa. Ẹ pẹ́ fọwọ́ agbára tí ó kà wá. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gbàyìn. Ọpẹ́ la mú wá síwájú rẹ, ìyìn la mú wá o. Olúwa gbọpẹ́ wa. A rántí ohun gbogbo tó ṣe fún wa. Gbogbo ìrìn àjò tó mú wa rìn, ọwọ́ agbára tó fi kàn wá. Ọwọ́ àánú ńlá èyí tó fi bá ayé wa pàdé. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù. Olúwa gbọpẹ́ wa. Olúwa gbàyìn. Bàbá, ìwọ la tọ̀ wá láàárọ̀ yìí o. Ìwọ la gbójú wa sókè sí. Ìwọ la fẹ́ kó ṣe ìyanu nínú ayé wa. Ìwọ la fẹ́ kó nawọ́ agbára rẹ. Ìwọ la fẹ́ kó já gbogbo ìdè pátápátá. Ìwọ la fẹ́ kó ṣe ohun tí ìwọ nìkan lè ṣe. Ẹni mọ Ísírẹ́lì, nawọ́ agbára jáde. Láàárọ̀ yìí, Jésù ṣe ìyanu. Ó sọ pé níbi tí méjì tàbí mẹ́ta bá ti wà lórúkọ ìwọ Ọlọ́run, ó ní níbẹ̀ ni ìwọ Ọlọ́run yóò wà níbẹ̀ pẹ̀lú. Aṣọ ìpéjọpọ̀ wa pé ní orúkọ rẹ, ṣe ìyanu ní àárọ̀ yìí. Bá gbogbo ọkàn pàdé. Jẹ́ kí gbogbo ọkàn kó rí ìwọ Jésù yìí. Jẹ́ kí ohun ńlá kó ṣẹlẹ̀. Jẹ́ kí ọwọ́ agbára rẹ kó bá gbogbo ogun wí o. Kó sọ gbogbo ètekéte àti ìmọ̀kímọ̀ ọ̀tá di asán. Jésù, rúra rẹ sókè láàárọ̀ yìí o. Bàbá arúgbó ọjọ́ yẹn, iṣẹ́ kan o. Àwọn èèyàn yìí ti dé. Ẹ tú wọn sílẹ̀. Jẹ́ kí ìtúsílẹ̀ kó farahàn lónìí. Jẹ́ ká ráàánú gbà. Jẹ́ ká ọwọ́ ògo rẹ kó kàn wá. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ láàárọ̀ yìí fún oore tí Ọlọ́run ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé ẹnìkankan. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ògo rẹ̀ fún ìrìn àjò ayé rẹ̀. I want us to begin to appreciate the Lord wherever you are. Mo fẹ́ ká gbóhùn wa sókè láàárọ̀ yìí ni sí Ọlọ́run yìí, ọba tó lágbára, ọba tó lágbára lórí ohun gbogbo, ọba tó ṣàánú fún wa, ọba tó jẹ́ ká rìnrìn àjò, ọba tí òjò bàjẹ́. Can we just lift our voice to God Almighty and appreciate the owners of heaven and earth for the grace of Him for us in our life? Ẹ ká dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà lórí ayé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ ká yìn ín fún iṣẹ́ rẹ̀. Mo fẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́ pé Olúwo ṣeun o fún ìrìn àjò ayé mi. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ ká gbé Ọlọ́run yìí ga fún ohun tó ṣe nínú ayé wa, fún àǹfààní ńlá tó fún wa. Somebody begin to thank the Lord. Kí ẹnìkan kó gbóhùn rẹ̀ sókè sí Ọlọ́run. Mo fẹ́ kó yìn fún iṣẹ́ ìyanu rẹ̀. Ọba tí àánú rẹ̀ dúró lórí ayé wa. Ọba tí oore ọ̀fẹ́ rẹ̀ dájú. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Somebody appreciate him. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody thank the Lord. Oh, thank him. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ láàárọ̀ yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ ló fi ní ká wá o. I want you to have that mind in your heart that he told us to come with thanksgiving in our heart. And I want you to be thankful to him. Mo fẹ́ ká dúpẹ́ orí rẹ̀ àti àrà tó fàyè wa dá. Ọba tí òjò bàjẹ́. Ọ̀tá rojú bẹ́ẹ̀ lọ kó dàrú. Ọ̀tá fẹ́ yí gbogbo rẹ̀ dànù, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Just thank him. Ẹ ká dúpẹ́ àlàáfíà.
Ẹ ká dúpẹ́ ààbò, a dúpẹ́ fún ìpamọ́. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀, ọwọ́ ìyanu rẹ̀, ọwọ́ ìyanu rẹ̀ lórí ayé wa sẹ́. Somebody thank him. Let's appreciate the Lord right now wherever you are. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó fi ọpẹ́ fún. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó mà ṣeun o. Ó ṣé, o ṣé o. Èmi balẹ̀ gbẹ̀rún àán fún Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó sọ ẹrù mi dayọ̀. Jésù tó sọ ẹrù mi dayọ̀. Tó mú ìbànújẹ́ tán. Tó mú ìbànújẹ́ tán. Orí elétí ẹlẹ́ṣẹ̀. Ó ní etí ẹlẹ́ṣẹ̀. Ìyè àti ìlera. Ìyè àti ìlera. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ó ń dá òǹdè sílẹ̀. Ó ń dá olóde sílẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹlé rí mọ́ o. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ rí mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Ó sọ̀rọ̀ òkú gbóhùn rẹ̀ sẹ́ o. Ó sọ̀rọ̀ òkú gbóhùn rẹ̀. Adití gbọ́ ẹ̀mí tuntun. Ó gba ẹ̀mí titun. Afọ́jú oníròbìnú fò fọ́sáyọ̀. Oníròbìnú jẹ́ fò fàyọ̀. Òtòṣì sì gbàgbọ́. Òtòṣì sì gbàgbọ́. Ó di ẹ̀kọ́ rí ìyìn rẹ̀ sẹ́. Ó di ẹ̀kọ́ rí ìyìn rẹ̀. Adití gbóhùn rẹ̀. Adití gbóhùn rẹ̀. Afọ́jú olùgbàlà dé. Afọ́jú olùgbàlà dé. Arọ́fò fáyọ̀. Arọ́fò fáyọ̀. Bàbá mi àtọlọ́run mi. Bàbá mi àtọlọ́run mi. Fún mi nírànwọ́ rẹ̀. Kémi lè rò ká gbogbo ayé o. Kémi lè rò ká gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀. Ọlá orúkọ rẹ̀. Bàbá mi àtọlọ́run mi. Bàbá mi àtọlọ́run mi. Fún mi ní ìrànlọ́wọ́. Fún mi ní ìrànlọ́wọ́ rẹ̀ o. Èmi lè róká. Èmi lè róká gbogbo ayé. Ọlá, ọlá orúkọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ láǹfààní. Ọba tí òjò sọnù, tí òjò bàjẹ́. Dúpẹ́ láàárọ̀ yìí. Jésù ṣé o. Mo fẹ́ kó gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù mà ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Jí ọkàn mi dìde láyọ̀. Ọwọ́ rẹ dà. Kọrin Olùgbàlà. Ọlá, ọlá rẹ̀ dé èrè orí mi. Ìṣeun fẹ́rẹ́, Tí ní ìtò. Ó yá, dúpẹ́. Olúwa, Olúwa wa, kábíyèsí, orúkọ rẹ̀ tí ní ìtò. Orúkọ tí kú gbọ́ tó wọlé sẹ́ o. Orúkọ Jésù, orúkọ ńlá, orúkọ tó lágbára ju gbogbo orúkọ lọ o. Orúkọ tí ó já gbogbo ìdè lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù, orúkọ tó lágbára lórí ogun gbogbo. Inú àyàgàdà, orúkọ tí ó ṣe ìyanu nínú ayé rẹ mò ń wíṣẹ́. Orúkọ tó dá gbogbo èrè rẹ padà fún ọ. Óyá, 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 bàbá mi, Olúwa, Olúwa wá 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 o, bàbá, orúkọ rẹ sẹ́ tí ní ìtò. Orúkọ Jésù, Olúwa, Olúwa, orúkọ Jèhófà, orúkọ rẹ tí ní ìtò. Orúkọ ńlá, orúkọ tí gbogbo gbogbo ipá wólẹ̀ fún lọ́run àti láyé ni ní gbogbo ọ̀nà. Orúkọ ńlá ní gbogbo ọ̀nà, orúkọ ìyanu. Olúwa o, Olúwa mi o, bàbá mi, orúkọ rẹ sá tí ní tó. Yá, dúpẹ́. Olúwa, Olúwa wa, orúkọ rẹ sá tí ní tó. Olúwa o, Olúwa mi o, bàbá mi, orúkọ rẹ sá tí ní tó. Ó yá, dúpẹ́. Olúwa, Olúwa wa, orúkọ rẹ sá tí ní tó. Ẹ bá mi gbéga o, ẹ bá mi bàbá sẹ́, oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o, lórí ayé rẹ, lórí ọmọ rẹ ni. Ẹ bá mi bàbá sẹ́, oníṣẹ́ ìyanu ni, oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Bó ṣe yìnyẹn ó ń fẹ́ ni. Ó ní kó wá pè tọpẹ́tọpẹ́ ni nínú ọkàn rẹ níṣẹ́, ó yá fi fún un. Oore tó ṣe o, oore ńlá tó ń bọ̀ lórí ayé rẹ ni ó bá gbéga o. Bàbá, ẹ bá mi gbéga o, ẹ bá mi bàbá sẹ́. Ó yá, ó yá o, oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Kábíyèsí ni, alágbára ni. Ẹ bá mi bàbá. Óyá, óyá, oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Kábíyèsí o ṣé o, Olódùmarè. Kábíyèsí tó lágbára ní gbogbo ipá àtagbára, bàbá mi àgbà ńlá. Abániṣe òde ọ̀run, Ọlọ́run ìgbàanì. Ọba tó dúró tó gbogbo ní kàlíbà sí tẹlẹbùkà. Jésù, ọpẹ́ yẹ ọ́, ìyìn yẹ ọ́, Olódùmarè, bàbá mi àgbà. Abániṣe, abániṣe, ara rí ẹni lọ́wọ́, agbé ayé ẹni ga. Ìwọ ló tó bẹ́ẹ̀, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá lórí ọmọ. Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ́pẹ́ wá ní mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bá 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 bá. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Mo mọ́pẹ́ wá o, mo mọ́pẹ́ wá dúpẹ́. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó ó kù 2 minutes, fẹ́ kó fi yan ó kù 1 minute. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ oore tó ṣe fún ọ ní gbogbo ọ̀nà. Ó lè jẹ́ kí ọpẹ́ yín kó ju ìbéèrè yín lọ. Ó mọ ohun tó fẹ́ wí. Ó mọ ohun tó fẹ́ sọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe é. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Kábíyèsí rẹ Olúwa mi. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ búra o. Kí ló fìmọ́lẹ̀ ṣe? Ó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Ó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Ó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Ìmọ́lẹ̀ mi, ó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Ọba tó wà mí nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Yìí àmàkáfẹ́ ló sàtẹ́líà. Ó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Dúpẹ́ Ọlọ́run, Olúwa ṣeun, Olúwa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run. Àánú Ọlọ́run pọ̀. The Bible told us Ọlọ́run ò deal pẹ̀lú wa gẹ́gẹ́ bí, he has never dealt with us according to the measure of our sin. Pé Ọlọ́run deal pẹ̀lú wa gẹ́gẹ́ bí èmi gangan màá ní máa kọ́kọ́ kù ní ẹ̀sìn pápápá. Bẹ́ẹ̀ ni. But he has never dealt with us according to the measure of our sin. Kò yẹ bá ṣe ń dẹ́ṣẹ̀ sí Ọlọ́run ṣe ń bá wa jà, kò bá wa jà bẹ́ẹ̀. Orí ọ̀fẹ́ ní gbogbo ìgbà. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ tó fún mi. Ask him to forgive every sin of your heart. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Yà mí sí mọ́ láàárọ̀ yìí. Orúkọ Jésù, kó yà ọ́ sí mọ́ láàárọ̀ yìí. Wá porúkọ jí kí ẹ̀mí rẹ̀ kó wá jọba nú ọkàn rẹ láti sísìn lọ. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, máa bọ̀ ní ọkàn mi láàárọ̀, ọkàn mi ń fẹ́ ọ. Ọkàn mi fẹ́ rí ọ, ayé mi fẹ́ rí ọ. Ayé mi fẹ́ rí ọ. Ask him kó dáríjì òpó fẹ́ rí. Olúwa, dáríjì mí. Olúwa, dárí àṣírí mi, gbogbo àṣírí gbogbo. Ask him to forgive all our sins. Ẹ sọ fún Jésù, Olúwa, dáríjì mí. Psalm 103, Psalm 103 tells us, Psalm 103 verse 3 say, "Who forgiveth all our iniquity." Ẹni tó dárí gbogbo àṣírí wa jì wá, òun náà ni Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run kó dáríjì wá. Lord, forgive me all my sin, cleanse me from all my iniquity. Orúkọ Jésù, kó dáríjì ọ́. Olúwa, dáríjì mí gbogbo àṣírí mi gbogbo, ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú rẹ. Ask him to forgive every sin. Wẹ̀ mí mọ́, Ọlọ́run alààyè. Cleanse me, O God. Wash me. Purify my heart. Sanctify me. Ya ọkàn mi sí mímọ́. Orúkọ Jésù, torí o fẹ́ rí láàárọ̀ yìí. Ẹ o, ojú ẹlẹ́ṣẹ̀ ò lè rí. Olúwa, yà mí sí mọ́. Olúwa, yà ọkàn mi sí mọ́. Yà ẹnu mi sí mọ́. Ó ní ẹ bẹ́ẹ̀ ni. Orúkọ Jésù, Olúwa, yà mí sí mọ́. Fẹ́ kó béèrè fún ìyàsímọ́ Ọlọ́run. Olúwa, yà mí sí mímọ́. Láàárọ̀, yà mí sí mímọ́. As we approach the throne of him, Olúwa, yà mí sí mọ́. Ẹ ká béèrè fún ìyàsímọ́ rẹ̀. Olúwa, yà mí sí mọ́ láàárọ̀ yìí. Olúwa, yà ayé mi sí mímọ́. Ask the Lord to sanctify you. Olúwa, yẹ èrò ọkàn mi. Olúwa, yà sí mọ́. Mo tọ̀ wá láàárọ̀ yìí ni mo fẹ́ rí ọ.
Ìwọ mo fẹ́ rí. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ kó dáhùn níbi àyè ńlá. I want to see you, God. Mo fẹ́ kó béèrè fún ìyàsímọ́ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ wà sẹ́. Pé kí Ọlọ́run kó yọ̀ ọ́ símọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, yà mí símọ́. Agbára ẹ̀mí rẹ kó bà lé mi. Ohun tá a fi lè ṣèfẹ́ Ọlọ́run nìyẹn o. Agbára ẹ̀mí mọ́ rẹ kó bà lé mi. Ohun tá a lè fi rìn déédéé nìyẹn o. Agbára ẹ̀mí mọ́ kó bà lé mi. Ilé makaso tó pẹ̀rẹ̀ndẹ́ yìí. Agbára ẹ̀mí mọ́ kó bà lé ayé mi. Béèrè fún agbára. Olúwa, yà mí sí mọ́. Kí agbára ẹ̀mí mọ́ rẹ, let the spirit of God, let your spirit fill my heart. Olúwa, yà mí sí mọ́. Kí agbára ẹ̀mí mọ́ rẹ kó wọnú ọkàn mi. Ẹ béèrè fún ìyàsímọ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, yà mí sí mọ́, sọ mí di ẹni ọ̀tọ̀. Ohun tí ó mú àdúrà gbà nìyẹn. Ohun tí ó mú ìyanu ṣẹlẹ̀ nìyẹn. Kó sọ wá di ẹni ọ̀tọ̀ níwájú rẹ̀ sẹ́. Olúwa, yà mí símọ́, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú mi. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ ìyè ni. Ọ̀rọ̀ rẹ ìyè ni. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi kí n lè ṣe rere. Ọ̀rọ̀ Ọlọ́run kó gbénú mi látòní lọ. Ẹ pé orúkọ kí ọ̀rọ̀ rẹ̀ kó gbénú wa látòní lọ. Olúwa, jẹ́ fi ọ̀rọ̀ rẹ sínú mi látòní lọ. Ọ̀rọ̀ rẹ kó gbénú ọkàn mi. Let your word dwell in me. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn mi. Ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn mi. Gbàdúrà. Ẹ ká sọ fún Ọlọ́run kí ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ayé wa. Ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé wa. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kúnnú ọkàn mi. Orúkọ Jésù dáadáa. Let the spirit of God fill us, O God. Ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé wa. Ọ̀rọ̀ rẹ̀ kó wọnú iṣẹ́ wa. Orúkọ Jésù, kí ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ayé wa. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kúnnú mi. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kúnnú mi. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kúnnú mi. Orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run kúnnú ọkàn mi lónìí. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ọ̀rọ̀ rẹ kúnnú mi. Orúkọ Jésù mi tó wà. Olúwa, fi ọ̀rọ̀ rẹ kúnnú mi. Maali pauri saida. Olúwa, fi ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ kó kúnnú ayé mi láti sísìn lọ. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù dáadáa. Kí ọ̀rọ̀ rẹ kó bá ayé rẹ gbé. Kí ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn rẹ wá. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn mi. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kúnnú mi láti sísìn lọ. Somebody pray to God that his word should fill your heart. Kí ọ̀rọ̀ rẹ̀ kó kúnnú ọkàn wa. Kí ọ̀rọ̀ rẹ̀ kó kúnnú ayé wa. Porúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ kó kúnnú mi. Ẹ bèrè fún agbára rẹ̀ láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí agbára rẹ̀ bà lé mi. Olúwa, jẹ́ kí agbára rẹ̀ wọnú mi lọ. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí agbára rẹ̀ bà lé mi. Nínú ayé yìí, ayé agbára ni. Ayé agbára ni o. Ó lọ kí wọn náà kò rí tiẹ̀ gbà. Ayé yìí agbára ni. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó kúnnú mi. Agbára rẹ kó bà lé mi. Mo ní kò ń ṣe ọ̀rọ̀ ẹnu. Ọ̀rọ̀ ẹnu kọ́. Agbára rẹ kó bà lé mi. Agbára rẹ kó wọnú mi, sọ mí di alágbára. Ní orúkọ Jésù, kí ogun ọ̀tá, kógun ọ̀tá kó di ìtẹ̀mọ́lẹ̀. Kí n borí ogun tí ń lé mi ká. Olúwa, sọ mí di alágbára. Kí ọwọ́ mi kó tẹrí ayé mi. Olúwa, sọ mí di alágbára. Ẹ gbàdúrà, béèrè fún agbára yẹn. Pé kí Ọlọ́run ọ̀run kó sọ ọ́ di alágbára. Olúwa, sọ mí di alágbára. Ayé mi gbàgbára yìí. Ayé mi gbàgbára yìí. Ayé mi gbàgbára yìí. Ní orúkọ Jésù. Ayé mi gbàgbára yìí. Kí gbogbo ìdèkídè tó de ìrìn àjò mi kó já. Ayé mi gbàgbára yìí. Kí ọwọ́ ogun kó kò nú ayé mi. Ayé mi gbàgbára yìí. Mo ní ayé agbára ni. Àwọn kan ń wá lọ káàkiri. Màílì ká fàṣàìdà. Ṣùgbọ́n agbára Ọlọ́run ó tó bẹ́ẹ̀, ó tó fún ọ. Mìílì ká parúsàtè. Ayé mi gbàgbára. Ẹ pé orúkọ Jésù. Ìpín mi gbà á. Iṣẹ́ mi gbàgbára kó o dìde lọ́wọ́ ìràkòrò. Ní orúkọ Jésù. Ayé mi gbàgbára kó o dìde lọ́wọ́ ìràkòrò. Iṣẹ́ mi gbàgbára kó o dìde ńlẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Business mi gbàgbára kó o dìde ńlẹ̀. Mọ̀kóbi kúṣàtẹ́lì kàpá. Ẹ pe orúkọ Jésù. Ayé ọmọ mi gbàgbára kó o bẹ̀rẹ̀ sí ṣe rere. Kó ohun ọ̀tún kó bà lé ọ. Mẹ́ẹ̀ẹ́lì pirusate. Somebody pray. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Is anyone that don't understand my language? Tó gbọ́ Yorùbá? And ìjẹ́ nìkan wà ní àdúrà, you don't understand Yoruba language? Please let me know, please. I know to is Yoruba section, but it's okay. I can try my best and so tata pàtí mọ́ mọ́. Hallelujah. Ẹ pe orúkọ Jésù.
Olúwa, sọ mí dálágbára kí ọ̀rọ̀ ẹnu mi kó di àṣẹ. That your word of your mouth will receive authority. Olúwa, sọ mí di alágbára kí ọ̀rọ̀ ẹnu mi kó di àṣẹ. Bí o bá ti pè kó jẹ́, bó bá ti sọ kó rí bẹ́ẹ̀. Olúwa, sọ mí di alágbára kí ọ̀rọ̀ ẹnu mi kó di àṣẹ. Jésù kò yẹ pé kò mọ̀ nípa igi ọ̀pọ̀tọ́ yẹn his own time, but people talk, "Oh, Jésù mọ̀." If Jesus is God, it's a theological aspect again where that people call say, "Oh no, why Jesus don't know the time of the victory? The God Jesus don't know anything about it. You should have known pé igi yẹn ò ní kò orúwé ni." No, but you don't know behind it that the authority behind the Jesus, kí igi tó lè gbẹ, for a tree to dry it up, I mean, it carry power. Èèyàn sọ nípa pé kò mọ̀ pé igi ọ̀pọ̀tọ́ ó yẹ kó rúwé at that time ni pé kò mọ̀. Ó mọ̀, he knows about it, but also you don't look behind. Kéèyàn kọ́ sọ̀rọ̀ sí igi kígi dẹ̀ gbẹ and the tree dried up. Tẹ́ bá fẹ́ try ẹ lọ, go outside of your house and speak to a tree and say, "This tree, dry," because the tree has a life, it has a root. For Jesus Christ to release a word upon that tree and right away the tree dried, ó gbẹ, that means àṣẹ ni, àṣẹ tó ní agbára ni. Kí n rí igi kó ní pé, "Ìwọ igi yìí, kò ní séwé lórí rẹ látòní lọ," ó sì dry, ó gbẹ pátápátá, ó gbẹ pátápátá tí gbogbo, it dried up. Iṣẹ́ ìyanu ni. Èèyàn lásán ò lè sọ fún igi kó gbẹ kó gbẹ. Igi, it has a root. Orúkọ Jésù, kí ọ̀rọ̀ ẹnu tiẹ̀ náà kó di àṣẹ. Olúwa, wọ̀ mí lágbára. Let the word of my mouth receive power. Wọ̀ mí ní agbára. Oh, side you going to pray that prayer seven times fún pípé Ọlọ́run. We going to pray. You have been praying all this while. It's not that you have not been praying. O ti ń gbàdúrà jọ yìí, ṣùgbọ́n kí ọ̀rọ̀ tiẹ̀ náà kò ní nánú ni, kó di àṣẹ ni, pé ogun tó ti ń bá sọ̀ látijọ́ yẹn to hear you today. You going to pray that prayer seven times. You going to pray it as perfection. Ẹ pe orúkọ Jésù. Now let's begin. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi, let the word of my mouth receive power. Ọ̀rọ̀ ẹnu mi kó di àṣẹ. And I know sometimes why God caution to give to us. Mo pé Ọlọ́run gbà mí o máa ń wò kó tó fún wa, because sometimes we use it negatively. Ìpìlẹ̀ lómi ò fi ṣẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi kó di àṣẹ. Let the word of my mouth receive power. Ní orúkọ Jésù, ìwọ ọ̀rọ̀ ẹnu mi, gbàgbára. Receive the power of God. Ní orúkọ Jésù, ó dẹ kó o pè kó rí bẹ́ẹ̀, ó dẹ kó o sọ kó rí bẹ́ẹ̀. Ìwọ ọ̀rọ̀ ẹnu mi lónìí ní àárọ̀ yìí, di agbára ní orúkọ Jésù. Let the word of my mouth receive power. In Jesus' name we pray. Second time, pray. Tell the Lord, "Lord Almighty, let the word of my mouth," jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi, receive power. As I decree, bí n bá ti sọ, let it be established. Jẹ́ kó rí bẹ́ẹ̀. As I call, let there be answer. Bí n bá ti pèdè, kó rí bẹ́ẹ̀. Ó yẹ ọmọ náà sọ́dàdúrà orúkọ Jésù. Pray to God that the word of your mouth to receive power. Ọ̀rọ̀ ẹnu mi gbàṣẹ lónìí. Oh, makaili pori ṣáìdá. Ọ̀rọ̀ ẹnu mi gba agbára lónìí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ẹnu mi gba agbára. Let the word of my mouth receive power. As I decree, let it establish. Orúkọ Jésù dáadáa. Ọ̀rọ̀ ẹnu rẹ kó gba agbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Call that Jesus Christ third time. Let the word of your mouth receive power. Ọ̀rọ̀ ẹnu mi gba agbára lónìí o. Ọ̀rọ̀ ẹnu mi gba àṣẹ Ọlọ́run lónìí. Receive the home fẹ́ kó o pè. I want you to decree and let that thing be established. Ọ̀rọ̀ ẹnu mi gba agbára. Ẹ̀mí má bà lé ẹnu mi lónìí. Let Holy Spirit fill my tongue. Ẹ̀mí mọ́ kúnú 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 ẹnu mi ní kàpára pàtí tètè kúnú ẹnu àwọn èèyàn yìí. Bó bá ti sí, tó bá ti sọ kó rí bẹ́ẹ̀, tó bá ti ní kó lọ, kó lọ. To go, let that, as you decree to go, let it go. As you decree to come, let it come. Ask the Lord to empower the word of your mouth. Olúwa, wọ̀ ọ̀rọ̀ ẹnu mi ní agbára. Olúwa, wọ̀ ọ̀rọ̀ ẹnu mi ní agbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kẹrin, I hope it's the fourth time. Please open your mouth and pray. You have been praying all this while. It's not that you have not been praying. Ò ń gbàdúrà. You have been praying, but kọ́lọ́run kó sọ̀rọ̀ ẹnu rẹ To empower the word of your mouth, kó di àṣẹ ni, kó pè lédè kó rí bẹ́ẹ̀, kó ní kó jáde kó jáde, kó ní kó wá kó wá. Agbára kan ni, agbára kan ni, agbára kan ni. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ ẹnu mi gbàgbára lónìí. Let the word of my mouth receive power. Bí n bá ti pèdè lónìí, kó rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ọmọlọ́run lánàá, kó gbàdúrà, kó béèrè fún agbára ńlá yẹn pé kí Ọlọ́run kó sọ ọ̀rọ̀ ẹnu ẹ̀ rẹ di agbára, to empower the word of your mouth. Ọ̀rọ̀ ẹnu mi gbàgbára o ní orúkọ Jésù. Receive the power of God. Ahọ́n mi gbàgbára, ahọ́n mi gbàgbára. He receive the power of God. Gbàgbára láti wí bẹ́ẹ̀, àwíṣẹ bẹ́ẹ̀ kó bàlẹ́ ayé mi, àwíṣẹ bẹ́ẹ̀ kó bàlẹ́ ayé ọmọ mi. He come to decree and to be established. Kó bàlẹ́ ayé rẹ lónìí. Olúwa sọ mí dáragbára. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kẹfà, ẹ pe orúkọ Jésù, pé Jésù yẹn rà. Don't play with this moment. You need it for the journey of your life. O nílò rẹ̀ fún ìrìn àjò ayé rẹ. You need it for the journey of your life. You a nílò rẹ̀ fún ìrìn àjò ayé wa láti borí gbogbo ogun tó bá dó síwájú wa sẹ́. Ẹ pe orúkọ Jésù ní ìgbà kẹfà. Call that Jesus Christ, that Lord you are going to empower the word of your mouth. Olúwa sọ̀rọ̀ ẹnu mi di agbára lónìí. Ẹ jọ̀ọ́ di àṣẹ. Máìlì pọ́ọ̀rì ṣàìrà. Tí n bá ti wí kó rí bẹ́ẹ̀ ní parapàtì tètè, tí n bá ti pè lédè kó rí bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa wọ ọ̀rọ̀ ẹnu mi ní agbára. Oyeyeyeyeye ẹ masaida máìlì kórì pọ́ọ̀rì ṣàìrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ní ìgbà keje, ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ ẹnu mi gbàgbára, ọ̀rọ̀ ẹnu mi gbàgbára. Ayi makalia. Call the name of Jesus Christ the third time. Ọ̀rọ̀ ẹnu mi gbàgbára ní orúkọ Jésù. Gbàgbára, gbàgbára. Receive the power, receive the power, receive the power. Gbàgbára yẹn, gbàgbára yẹn, gbàgbára yẹn, gbàgbára yẹn. Ọ̀rọ̀ ẹnu yẹn kó gbàgbára. Agbára àwíṣẹ bẹ́ẹ̀, agbára sọ bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ kó bàlẹ́ ayé yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára kan lákan wá, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, Bàbá gbé wọ̀ mí o, Bàbá. Ó yá o. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, Bàbá gbé wọ̀ mí o, Bàbá. Ó ju owó lọ o, béèrè fún. It's more than money, ask for it. Ó ju owó lọ o, béèrè fún sẹ́. Agbára tó mú ọ gbé ayé nìyẹn, agbára tó mú ọ borí ogun nìyẹn sẹ́. Ó yá, ó yá o, Bàbá. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, Bàbá gbé wọ̀ mí o, Bàbá. Ó yá o. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, Bàbá gbé wọ̀ mí o, Bàbá. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró, Bàbá o. Agbára ńlá kan wà o, Bàbá gbé wọ̀ mí o, Bàbá. Ó yá o. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, Bàbá gbé wọ̀ mí o, Bàbá. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, Bàbá gbé wọ̀ mí o, Bàbá. Jésù, agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Ó yá o. Agbára ńlá kan wà, Bàbá gbé wọ̀ mí o, Bàbá. Ó bá béèrè fún, ask for that power. Agbára Ọlọ́run ni o. Òun ni ó mú iṣẹ́ yẹn jáde fún ọ. Òun ni ó fún ọ ní ẹ̀tọ́ rẹ láyé. Agbára tí ó borí ogun fún ọ níṣẹ́. Agbára Jésù, agbára ọ̀gá ògo ńlá, Bàbá. Agbára ńlá kan wà o, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, Bàbá gbé wọ̀ mí o, Bàbá. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, Bàbá gbé wọ̀ mí o, Bàbá. Ó yá, kúrò ní ipò ẹ̀yìn láyé. Ibi àmàkàsóńdò yàrá. Ó yá, kúrò ní ipò ìtìjú láyé sẹ́. Ó yá, kọ́ Ọlọ́run kó nàwó agbára sórí ayé rẹ̀ nínú iṣẹ́. Agbára Ọlọ́run, agbára Olódùmarè, Bàbá mi. Ìnànànà màkúṣe tẹ̀lé.
Borí ẹ̀ṣẹ̀ ìlí àmàkàtà yàgàbà. Bàbá gbé wọ̀ mí o, bàbá, bàbá gbé wọ̀ mí o, bàbá. I have the clear understanding of it. Mo ní òye díẹ̀ lórí pé agbára Ọlọ́run ju owó lọ. Èmi mọ̀ bẹ́ẹ̀. Tó bá gbé owó sílẹ̀ kan fi agbára Ọlọ́run, máa mú agbára Ọlọ́run o. Torí mọ̀ pé tó bá gbé owó lẹ̀ pé owó rè, ìgbádùn rè, agbára Ọlọ́run lójú o. Kọ́sọ̀ ọ̀pọ̀lọpọ̀ á ti ríre yẹn, ayé òjò gbádùn ẹ̀. For those people out there in the world, ẹlòmíì kò síbi tẹlòmíì agbára tẹlòmíì ò ní, kò síbi tí ò wọ̀ lọ, kò sí nǹkan tẹlòmíì ò gbé ṣe. Ẹlòmíì tó gbógun, ẹlòmíì tó nǹkan tẹlòmíì gbé mì, tẹlòmíì gbé mì kò ṣe nǹkan. Hallelujah. Gbàmí tọ́lọ́ bá ṣìyàn lójú tó bá rẹ́ lòmíì gàgẹ́ ẹ̀rù abẹ́ gbà eléyìí tó wó yìí, má fojú di o. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Báwo lè ṣe fẹ́ borí ogun tó ń léyàn ká, the battle of your life? Ẹni tó sá fún tó sì ń wù ẹ́, tó mọ ibi tó ń lọ, ẹni tó sọ fún pé òun lọ bìkan that you don't discuss your case with, and he knows about it. Ẹlòmíì bó ṣe bẹ́ẹ̀ ló ṣe jókòó tó ń wù ẹ́ bó ṣe ń rìn rè. Yes, bí tẹ́lómi wọ tó wọ agbára dé, you don't discuss ohun tó fẹ́ ṣe fún wọn, ṣùgbọ́n wọ́n ti mọ̀ ọ́n. I told you about my story, even though I never discussed it with the person. Mi sọ fún ẹni yẹn, mo ti rí lójú àlá, mo sọ pé kíní ò lè bọ́ sí. Bẹ́ẹ̀ ni, I know that clear. Ẹni tí mo dẹ̀ rí yìí, ah, ibi tí mo ń lọ lọ́la, mo ti mọ̀ pé kó irọ́ ni, kẹ́ńtẹ́kẹ́ńtẹ́ ni. Mi sọ fún, kò sí mú kankan, ó sì mọ̀ pé mo fẹ́ lọ ṣe nǹkan kan. Àwọn tó ń bá dì nìyẹn. Ephesians chapter 6 told us about it. Ẹ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀, ẹ pe orúkọ Jésù. Ìwọ ìpín ọmọ mi, gbàgbára. Mo fẹ́ kó dìde ńlẹ̀ kó ṣe rere. O fẹ́ rí kíní yẹn gba òòrí mú látijọ́ yìí, nǹkan kan ló ń dí ọ lọ́wọ́. O fẹ́ ṣe, ayé ò fẹ́ fún ẹ ṣe. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìpín mi, gbàgbára kí ìdè tí ayé dè mí kó já láàárọ̀ yìí. Let my life receive power lọ́wọ́ ìgbèkùn yẹn. Mo fẹ́ kú o. I want to come out of this bondage. Mo fẹ́ di ẹni òmìnira. I want to receive my total liberty. Mo fẹ́ kí ogun tó ń lé mi láti jọ́ ìkó padà. I want this battle that been following me. Rántí pé o ti béèrè fún àṣẹ Ọlọ́run. Remember, you have asked for the power of the authority of God. Mo fẹ́ kó o lo àṣẹ yẹn láàárọ̀ yìí. I want you to use that authority. Ìwà ayé ọmọ mi gbà túnṣe. Ìwà agbára òkùnkùn padà. Ikapapa sonto peru peteya. Let the power be consumed by fire. Agbára tó ń dí mi lọ́wọ́ tí ń darí dànù. Yìí ni mo kó pẹpẹ sọ̀tọ̀ yàrá. Agbára tó fẹ́ na ayé ẹni pa. Ní pòró pẹ̀tọ̀tọ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù. Agbára tó ń dojú ti ayé mi. That power that is putting your life to shame. Agbára tí ò fẹ́ kí iṣẹ́ mi gbéra sọ. Mo kó bẹ pẹ́rù pàtọ́tọ̀ yà. Ní orúkọ Jésù, agbára tó fẹ́ fi ìrìn àjò ẹ̀ṣẹ̀ sí. Ìní mo kó pèrò pẹ̀tẹ́. That want to disgrace you on your journey. Torí kó lọ bó ṣe lọ yẹn wà bọ̀. Mo ló bẹ̀rù pẹ̀tẹ́. Gbogbo ojú tí ń ṣọ́ ayé ẹni. Oyè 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 oyè. Agbára náà kò di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo ní Sátánì lọ́tẹ̀ ẹni. Sometimes you look at ta ló wà ní ta ló wà ní ta ló wà ní family tó ń ṣe mí o, ta ló wà ní ọ̀rẹ́ tó ń ṣèyàn, ta ló wà ní ìjọ. Ogun oríṣiríṣi ló wà. There is many different battle in life. Wọ́n dẹ̀ máa ń fọwọ́sowọ́pọ̀ ní the joint hand. Devil is not everywhere. Devil is not everywhere, but he has a great network tó ní agbára. He has a great network. Ẹlòmíì, àmì tán fi sára wọn ti dá mọ̀. There's a mark lójú àlá, wọn mọ ibi tó wà. Onídìí kò sọ àdírẹ́sì ẹ, wọ́n mọ ibi tó ń gbé. They know your house except the Lord heaven blindfold them. You don't have to tell them. Mi fẹ́ sọ̀rọ̀, mi fẹ́ kọ́ mọ nǹkan tí mo ń ṣe. Come on, I told you, I never discuss that thing. Èmi àtẹni òjókòó rí báyìí ká sọ pé nǹkan tí mo fẹ́, ṣùgbọ́n ó mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe rèé. Ó mọ̀ pé ẹni báyìí ó fẹ́ gbé ìgbésẹ̀ yìí. Mo ṣe mo fẹ́ lọ bí kọ́ńjọ́ kejì ni mo ṣe rí lójú àlá. Mo ní, ah, kíní yìí ò lè bọ́ sí o. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ń bá sọ̀rọ̀. They are talking to you in your dream. Ọ̀rọ̀ tó lè mi sọ lójú àlá yẹn, tó bá fọ̀rọ̀ yẹn ṣeré, Olúwa lọ o. Gọ́nà ló ń pè gọ́nà. Hallelujah. Ìyẹn ló kó di agbára, kó lágbára. Ẹlòmíín dó de ayé ọmọ ẹ. Some people are waiting for you when you want to enjoy your children. Efilẹ̀ efilẹ̀ yẹn kó ṣiṣẹ́ yẹn, àwọn àdánù bí èpo ẹ̀pà ni, no, bí èpo ẹ̀gúsí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ mi lágbára.
Gbogbo ìmọ̀ ọ̀tá kó bàjẹ́ lórí ayé mi. Let every plans of the devil tó ń banú mi jẹ́, that make me to that not give that is robbing me of my joy, èyí tí ń jà mí lólè ayọ̀ mi, that Olúwa bàbá náà jẹ́. Ẹ sọ mí di ẹni òmìnira lónìí. Set me free. Ó sọ pé tí ọmọ bá sọ mí di òmìnira, mo di òmìnira ní tòótọ́. I want to be free from the battle. I want to be free from the shame. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yẹn ní orúkọ Jésù. I want to be free. In Jesus' name we pray. Say amen. Please make sure you share it. Be a blessing. Share it, share it, share it. Ẹ jẹ́ ká ṣe. That's our duty to do. As you do it, the Lord will bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń share yẹn, gbogbo ẹ̀yin tẹ́ máa ń share, the Lord will touch your hand. Wọ́n á pín oríire kan ẹ o. Bó ṣe ṣe áńgẹ́lì Ọlọ́run tọ́lọ́run yàn síbí, bó ṣe pín yẹn kó fún ẹ ń tiẹ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yà bẹ̀ sí ṣe ìbùkún ti wọ̀ already. Whether I say it, I don't say it, there is a blessing of God following your life. Gbogbo bá ṣe share ẹ̀kọ́ lọ́run kó. And those, if anyone have a testimony, you can call now to give your testimony quickly before we go into the prayer. If anyone have a testimony, quickly you can call. I think, I don't know whether that auntie is there that has a testimony. Anyone that have a testimony, you can call now to give. Before the person call, let me make sure my phone is in vibrate so I can look at it, so I can know. Okay, so I can able to know. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run sọ mi lágbára. Ogun ayé mi kò di ìtẹ́mọ́lẹ̀. Ask the Lord to empower you that that battle that been following your life. Okay, the person is calling. Okay, praise the Lord. Hallelujah. Hello.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀, good morning. Ẹ káàárọ̀ ma.
Yes, sir. Mo fẹ́ share testimony mi, sir.
Okay, ma, à ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Yes, sir. Ní last week, sir, ìgbà tá à ń gbàdúrà, one of the days where mi remember bí Wednesday àbí Thursday, sọ pé in the next 7 days that wọ́n máa kí wa kú oríire. I held on strongly to that word and I was so happy pé mo wà ní àdúrà lọ́jọ́ yìí. It happens pé mo ti ń ó ti ń jẹ́ nǹkan tó ń wù mí lọ́kàn pé kí mummy mi kan wá wò mí ní orílẹ̀-èdè tí mo wà. Mo dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run pé ní very quickly, very, ó yà mí gan lẹ́nu. It did not take more than up to 2 weeks and Ọlọ́run gbà fún mi. Ọlọ́run ó ṣe, ó gbọ́ àdúrà mi. And at that moment, there sọ pé within the next 7 days, it was the first very day of that 7 days tí Ọlọ́run bójú àánú wò mí, tó dẹ̀ gbà fún èmi àti mummy mi. Mo wá padà wá láti fi ògo fún ẹni tó ní ògo. Ẹ sọ fún wa nígbà yẹn pé ṣé a máa wá dúpẹ́ tọ́lọ́run bá ṣe? Mo dẹ̀ sọ pé màá padà wá, màá wá dúpẹ́. And that is why I return this morning to return all the glory to whom is due, who is the giver of everything that is beautiful.
Amen. Amen.
I bless the name of the Lord. I say thank you, Jesus. Mi ní abala mòore jẹ́. Mo wá dúpẹ́ o, Olúwa o ṣé o, Olúwa o ṣé o, tó gbà fún mi, tó gbà fún mummy mi.
Olúwa
Olúwa o ṣé o. And Daddy, I want to say thank you for always speaking my cause, for always praying for me, for always being there for me.
Hallelujah. Olúwa ṣé.
And I pray fresh anointing every day. God shall bestow it upon you lágbára Ọlọ́run.
Amen.
In the name of Jesus.
Amen. Amen.
Thank you, Daddy.
Amen.
Thank you, sir.
Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe fún wọn o. Wọ́n san ẹ̀jẹ̀ wọn padà níwájú Ọlọ́run pé àwọn á dúpẹ́. Ìwọ Jésù, gba gbogbo ògo yìí. Ìwọ ló ní. You are the one that has all this glory. Ìwọ ló gbogbo ló ṣe yìí, kò ń ṣèyàn. Àdúpadà gbogbo ògo padà fún ọ. Ọlọ́run, gba ògo yìí. Olúwa gbọ́ ọpẹ́ yìí. Olúwa gbògo yìí. Olúwa gbọ́ ọpẹ́ yìí. Títí ẹni ìwọ ló ní. Olúwa gbògo yìí. Olúwa gbọ́ ọpẹ́ yìí. Mo wá gbàdúrà fún arábìnrin mọ̀ pé you still have more for her. Ó sì ní ire èrè ò tí ì tán nínú ayé wọn àti nínú ayé mummy. Lórúkọ Jésù, jẹ́ kí ire kó tẹ̀síwájú. Let your blessing continue in our life. Jẹ́ kí ọ̀rọ̀ ayé wọn kó jẹ́ ẹ̀rí ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé yín ní gbogbo ọ̀nà, lọ́tùn lósì, lórí ọkọ, lórí ìrìn àjò yín, lórí ọmọ, lórúkọ Jésù, kó jẹ́ fún ẹ̀rí ní orúkọ. Ẹ̀rí yín kó pọ̀ ní gbogbo ọ̀nà. Ààbò kó dájú lórí tọ́lọ́run fún yín. Inú yín kó dùn lórúkọ Jésù. Àwọn màmá náà kó wà lálàáfíà, kán jẹ wọn ọmọ pẹ́ o. Ohun ńlá lórúkọ kọ́lọ́run kó fún yín láti fún wọn ní orúkọ Jésù. Kán jẹ wọn ọmọ pẹ́ o, kán jẹ wọn ọmọ pẹ́ o, kán jẹ wọn ọmọ pẹ́ o. Ayọ̀ wọn ò ní bàjẹ́, ayọ̀ tẹ̀yìn náà ò ní sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you, ma. Olúwa ló ṣe, ma. Yes, ma.
Thank you, sir.
Yes, ma. Yes, ma. Yes, ma. Ẹ ká porúkọ Jésù. Call the name of Jesus Christ. So ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, àkókò ti tó.
Olúwa, dáwọ́ ọ̀tún agbára rẹ lé ayé mi. Èmi náà fẹ́ dìde. It's one thing that you need things in your life and you can't able to do it. There's one thing you want things in your life, you can't able to have it. Ẹ pọ̀ dáwọ́ agbára rẹ lé ayé mi. Èmi náà fẹ́ ṣe rere. Mo fẹ́ ṣe rere, mo fẹ́ ṣe rere. Mo fẹ́ kí oore kó tẹ̀ mí lọ́wọ́ láyé. Mo fẹ́ fọhùn. I want something great to happen for me. Èmi náà fẹ́ débi ayọ̀ mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Dáwọ́ agbára rẹ lé mi lónìí. Mo kọ́ bá ṣàtẹ̀lẹ́yà. Ó yá, pe orúkọ Jésù. Màyékéde bàkúṣàntó bẹ̀rẹ̀ sẹ̀tẹ̀. Ọmọ ńlá kò gbàdúrà. Olúwa, dáwọ́ agbára rẹ lé mi. Ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀. Let my miracle happen. Ìyàtọ̀ kó dé bá ìrìn àjò mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run ló lè ṣe é. It's only God that can do it. Ó yá, ṣe fún mi. Ó yá, ṣe fún mi. Ó yá, ṣe fún mi. Orúkọ Jésù dáadáa. Kó ṣe fún ọ ohun tó ń fẹ́ yẹn. Ilẹ̀kùn ayọ̀ mi ṣí. Ilẹ̀kùn ayọ̀ mi ṣí. Ẹ pe orúkọ Jésù. Ó ẹ gbàdúrà. Ilẹ̀kùn àṣeyọrí mi ṣí. Let my doors of miracle, let my doors of fulfilment. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. If you make sure you have not yet share, share it. If you have not yet like, like. Do your part for the Lord this morning and kí ìyanu ṣẹlẹ̀. Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Amúnú mi dùn, bàbá o, nílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi o, má má jẹ́ kó pa mí lẹ́kún. Óyá óyá, ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Sọ bẹ́ẹ̀, ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Amúnú mi dùn, bàbá o, nílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi o, má má jẹ́ kó pa mí. Somebody is calling, let me see. Is it okay? I don't know whether it's for prayer, I don't know. Hello.
Hello, Daddy, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Yes, sir. Ẹ kú iṣẹ́ Olúwa sir.
Olúwa kúṣẹ́.
Yes, sir. Èmi náà ní testimony ní sir.
Oh, okay. Ẹ má bínú. À ń gbọ́ yín mà.
Yes, sir. Yes, sir. Mo fẹ́ kí gbogbo rẹ̀ bá mi yin Ọlọ́run lógo. Àbúrò mi kan wá bí báyìí níbi 7 years ago, wá gbé wọn síbí láti Nàìjíríà. So a lè ṣe àgbàgbé fún ọmọ yẹn. So kò, ọmọ yẹn ò dúró ń bí báyìí, ó ti wá padà sílé. So wọ́n wá lè kárí ìdí ìwé yẹn, ìwé yẹn ti due. Ní March, mo ṣáà bá wọn gbé ìwé yẹn wọlé. Wọn ṣàfọmọ yẹn ní ìwé yẹn. Bàbá tó ṣèwé fọ́mọ yẹn, ó àpò pé ọmọ yẹn ti kópa ń bí báyìí. Bàbá tó gbé tó ṣèwé fún un, a sanwó fún un láti ṣèwé, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ní UK ń bí báyìí. Bẹ́ẹ̀ bàbá yẹn ti kú. Bẹ́ẹ̀ Ọlọ́run ṣàṣehun ṣá, mo bá wọn rí death certificate gbà lórí ẹ̀, torí àti rìn ìwé fọ́mọ yẹn ó ṣàjẹ́ wàhálà ṣá. Bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ mọ̀ pọ́mọ yẹn ò sínú bíbá yìí.
Màmá, màmá, ohun tẹ̀ ń sọ yẹn, kí lọ́lọ́run ṣe kọ́ra sọ fẹ́rẹ́ ohun tẹ̀ ń sọ yẹn bóyá kí lọ́lọ́run ṣe mí fẹ́.
Mo ṣáà aṣàgbéwé yẹn wọlé ṣá. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ yẹn ti wá di wàhálà nínú fámìlì, tó ti di nǹkan tó kò yẹ kó tó ti di nǹkan tó ṣe gan tí orí yẹn ó ti bọ́ lọ́wọ́ mi láti ṣe. Bẹ́ẹ̀, to God glory, Ọlọ́run gbàwé yẹn fún ọmọ yẹn.
Ẹ sọ ẹ ṣé òun tó lúwa ṣe nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Okay.
Ọlọ́run, ìwé yẹn ṣàdé wá jáde along run, tó dẹ̀ ti da gbogbo ẹbí rú, tí wàhálà ti ṣẹlẹ̀ nínú fámìlì pé kínní tí wọ́n dẹ̀ gbọ́dọ̀ mọ̀ nílùú yìí gan pọ́mọ yẹn ò sí nílùú yìí.
Okay ma.
Tèmi dẹ̀ fi gbé ìwé yẹn wọlé, orí yẹn ṣàfihàn láti ṣe. Bẹ́ẹ̀ Ọlọ́run bá mi ó dójú ti èṣù, ìwé yẹn dẹ̀ jáde.
Okay ma. Okay, jẹ́ àgbàdo.
So nínú gbogbo bá ṣe ń ṣe prayer point yẹn ní last 2 weeks, lọ sọ pé èèyàn kan dẹ̀ máa dúpẹ́ o, ó ṣe nǹkan kan tó yẹ pé ọkàn kan ló fi ṣe é, bẹ́ẹ̀ ó ti wá di wàhálà. Bí mo ṣe rí láti Home Office nìyẹn tó sọ pé àwọn ti issue ìwé yẹn fún mi o. Lóò lọ́ọ̀yà dá sí o, àṣe DNA pẹ̀lú ìyá ọmọ yẹn, tọ́rọ́ ọmọ ìyá mi lọmọ yẹn, ọmọ tó kéré sí mi gan dẹ̀ ní ọmọ tó ní ọmọ yẹn. Àṣe DNA, àṣe bẹ̀bẹ̀, wọn gbà pẹ̀lú DNA, wọn gbà pẹ̀lú gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ all glory to God.
Ìwé yẹn jáde lọ́sẹ̀ yìí.
Hallelujah.
So ìdí ọpẹ́ mi rèé o, Ọlọ́run tí ò jẹ́ kí n borúkọ, tí ò jẹ́ ìṣòro ṣe.
Ọlọ́run á gbé ọ̀gá fún Olúwa ṣeun.
Mo gbé Ọlọ́run ga ní gbogbo ọ̀nà.
Ọlọ́run á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́. Àyàn lógo fún àánú tó ṣe. Àdúgbò pé o jẹ́ kó ń rà àánú gbà. Àìpẹ́ ní gbogbo rẹ̀ náà, o ti mú àánú jáde. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́.
Olúwa ṣe.
Á dá ògo gbogbo èkó ìpadà fún wọn pé wọ́n ló ní. Jésù gba ọpẹ́, Jésù gba ìyìn.
Hallelujah.
Wọ́n á gbàdúrà fẹ́yìn náà, ẹ̀yin gangan. Ọlọ́run kó súre fẹ́yìn. Kólúwa kó súre fún yín. Ẹ̀yin kínú yín kó dùn ní gbogbo ọ̀nà. Kọ́lọ́run kó mú ayọ̀ yín kún. Kọ́lọ́run kó mú yín lọ síbi ìlérí ayé yín. Kí ọkàn yín kó balẹ̀. Kólúwa kó ṣe yín lógo. Gbogbo tó yí yín ká tó jẹ́ titi yín. Kọ́lọ́run kó ṣe yín lógo lórí rẹ̀. Kọ́kàn yín kó balẹ̀. Ìdààmú yín kó dópin o. Kólúwa kó wọ̀ yín ní aṣọ tuntun. Kí aṣọ iyì kó bà lé ayé.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo tó ti sọnù kó padà wá o.
Àmín.
Ah ah, gbogbo tó ti sọnù kó padà wá o.
Àmín Jésù.
Gbogbo tó ti sọnù kó padà wá o.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Mo gbàdúrà, gbogbo tó ti sọnù kó padà wá.
Àmín Jésù.
Gbogbo tó ti di bí ẹ̀gàn kó di bí ògo fún yín láyé.
Àmín Jésù.
Ohun tó yí yín kásẹ́, ohun tó yí ẹ̀yin gangan tí mo ẹ̀yin mo bá wí. Lórúkọ Jésù, kọ́lọ́run kó fún ògo fún ẹ̀yin.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù.
Àmín. Àmín.
God bless you.
Ẹ ṣeun, Daddy.
Jésù, Jésù, Jésù ṣe.
Ìfàmì òróró yín ò ní gbẹ sà.
Àmín Jésù, àmín Jésù.
Ilé yín ò ní dàrú.
Àmín, àmín.
Òfin tí ẹlẹ́gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló máa ń bá gbọ́ tiẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run á bá yín gbẹ́rù yín lórí sà.
Àmín Jésù.
Ẹ ṣé débi èrè sà.
Àmín.
More anointing, Daddy.
Yes, ma, Olúwa ló ṣe ma. God bless you, ma.
God bless you, sir.
Yes, ma, yes, ma. Hallelujah. Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá o, nílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi o, má má jẹ́ kó pa mí lẹ́kún. Ó yá, ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá o, nílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi o, má má jẹ́ kó pa mí lẹ́kún. Ọlọ́run kó ṣílẹ̀kùn ayọ̀ yín sẹ́. Lórí ọmọ ni, lórí iṣẹ́, lórí ọ̀nà yín gbogbo. Ọlọ́run kó dá yín lóhùn ní gbogbo ọ̀nà ni. Lórúkọ Jésù, àánú kó fọhùn, ọwọ́ agbára kó jáde. Sórí ayé yín níṣẹ́, ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá wo, nílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi, má má jẹ́ kó pa mí lẹ́kún. Ó yá, ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Ó yá, wá múnú mi dùn, bàbá wo, nílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi o, má má jẹ́ kó pa mí lẹ́kún. One more time. Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá wo, nílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi, má má jẹ́ kó pa mí lẹ́kún. Ó yá, ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá wo, nílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi, má máa jẹ́ kó pa mí lẹ́kún. Ẹ pé orúkọ Jésù bí tẹ́ wà. Call the name of Jesus. Let the doors of my joy open. Ìwọ lẹ̀kùn ayọ̀ mi, ṣí lónìí. Let the doors for my joy open. Ìwọ lẹ̀kùn ayọ̀ mi, ṣí. Gbogbo agbára tí ń tilẹ̀kùn yẹn mọ́ mi. Or every power locking those doors upon your life. Tágbá náà kó ṣègbè lọ́wọ́lọ́wọ́. Let that power be receive the fire of the Lord. Ẹ pe orúkọ Jésù.
Ìwọ lẹ̀kùn ayọ̀ mi ní ọdún yìí. My doors for breakthrough. Ìwọ lẹ̀kùn ayọ̀ mi fún àṣeyọrí. My doors for fulfilment. Ask the Lord, let God of heaven open it. Olúwa ṣí, Olúwa ṣí. Ire kàn mí. It's time for my miracle. Ẹ pe orúkọ Jésù. Ìwọ lẹ̀kùn ayọ̀ mi ṣí. Somebody pray. Ẹ̀yà kan gbàdúrà. Ìwọ lẹ̀kùn ayọ̀ mi ṣí. Ní orúkọ Jésù fún ayé mi lónìí. Mọ̀kọ́bẹ̀rú sátánìyàbá. Somebody pray in the name of Jesus. Ìwọ lẹ̀kùn ayọ̀ mi ṣí. Ní orúkọ Jésù, ṣí Olùgbàlà, ṣí Olùgbàlà, ṣí Olùgbàlà, ṣí Olùgbàlà, ṣí Olùgbàlà, ṣí. Open your mouth and pray that Lord Jehovah God to open it. The doors for your miracle. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amẹ́kẹ́ nìkan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ọgbẹ́ ọkàn mi, the wounds of my heart. Olúwa wò ó sàn. There's a something that's in the heart that's so bitter in someone's heart. Olúwa fẹ́ wò sàn lọ́wọ́lọ́wọ́. There's somebody here this morning. Ọgbẹ́ ọkàn, that very thing that's in your heart that makes your heart so bitter. Ọgbẹ́ ọkàn, that wound of your heart. Olúwa wò ó sàn. Ìwòsàn máa jáde wá dẹ̀ rí pé Ọlọ́run á wò kíní yẹn sàn. And God is going to heal it. I'm talking now by God's grace to you. Ọlọ́run yóò wo ọgbẹ́ ọkàn yẹn sàn. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀, àṣẹ Ọlọ́run ni o. And you will see that kíní yẹn ó gba ìwòsàn, ìyanu sì ṣẹlẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa wò ọgbẹ́ ọkàn mi sàn. Ọgbẹ́ ọkàn mi kó gba ìwòsàn. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ọgbẹ́ ọkàn mi, ẹ pé orúkọ Jésù. Gbogbo ibi tí ọgbẹ́ ọkàn wà, ó yá, gba ìwòsàn lórúkọ Jésù. Gbogbo ọgbẹ́ ọkàn yìí ní ká Paul stadia. Gbogbo ọgbẹ́ ọkàn, gba ìwòsàn. Gbogbo ọgbẹ́ ọkàn, the wounds of your heart. Gbogbo ọgbẹ́ ọkàn, ó yá, gba ìwòsàn. In anything that is troubling your heart, receive the healing of God right now. Ẹ gba ìwòsàn lójú ọgbẹ́ ọkàn yẹn ní orúkọ Jésù. Gba ìwòsàn. Ọgbẹ́ ọkàn lórúkọ Jésù, gba ìwòsàn, gba ìwòsàn, gba ìwòsàn, gba ìwòsàn. Ọgbẹ́ ọkàn rẹ kó gba ìwòsàn, gba ìwòsàn Ọlọ́run. Ìyanu kó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Ìyanu kó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí ní orúkọ. Let there be healing right now. Let there be deliverance right now in the name of Jesus Christ of Nazareth. Ojú ọgbẹ́ ọkàn ní orúkọ Jésù. Gbogbo ọgbẹ́ ọkàn ilé makonde rusakabe kasaida. I pray in the name of Jesus. Mayamba kushate. In Jesus' name we pray. Say it out. Sọ pé Monday, today is Monday, ó múre fún mi. Can somebody say it? Pé Monday, this Monday has bring blessing to you. You are at one Monday. Monday ta, this is the first Monday. Monday rè. Pé jáde lẹ́nu ẹ̀, say it out of your mouth. But pé Monday ó ti ó múre fún mi. Kò sọ jáde kó wò kan tí ó ṣẹlẹ̀. Sọ pé Monday, Monday, today is Monday. Ó múre wá fún mi. Monday yìí ti múre, èní ti múre wá fún mi. Today, today, today is Monday. Say, "Today has bring my joy to me." Ẹnìkan sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀ pé Monday yìí ó múre wá fún mi. Ó múre ayọ̀ fún mi. Ọlọ́run yóò mú ìbòjú yẹn kúrò. Bẹ́ẹ̀ ni ó sì rí. The Lord will remove every coverage in your life right now in the name of Jesus. Ẹ orúkọ Jésù. Ẹ ire mi wá. Let my blessing come to me. Ire ayé mi ṣẹlẹ̀ nú ayé, dìde fún mi. Rise up for me. Jẹ́ fún ayé mi. Answer to my life. My blessing for breakthrough. Ìbùkún fún ayé mi. Answer for my life. The job, a good job for me. Answer for me. Iṣẹ́ gidi fún mi. Answer for me. Ìwé ìgbélú mi. Answer for me. Let it answer for you. Your healing in the body. Ìwòsàn nú ara. Answer for me. Ìwòsàn nú ayé àwọn ọmọ mi. Answer for me. Can you pray to God? Iṣẹ́ yẹn, answer for me. Ọmọ yẹn, that baby, answer for me. In the name of Jesus. Orúkọ Jésù, let it answer for you. Remember, we have asked for authority. We have asked for the power of God. Declare in the name of Jesus. Let that blessing answer for you. Let that blessing answer for you. Ire yẹn kó jẹ́ fún ọ. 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 Mesodo bako pasotoya. Ire yẹn kó jẹ́ fún ọ. Let that blessing answer for you. In the name of Jesus. Orúkọ Jésù.
Let it answer for you. In the name of Jesus. Thank you, my Father. In Jesus' name, we pray. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ó yá, sọ fún Ọlọ́run aláìṣẹ́. Ó ti tó àkókò. It's time, oh God. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Kó dayọ̀ lórí ọmọ. Ó ti tó àkókò lórí iṣẹ́ mi. Ọlọ́run mi. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Bàbá, ọ̀rọ̀ mi kó dayọ̀. Sọ fún Jésù. Ó ti tó àkókò. It's time, oh God. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kó dayọ̀ lórí iṣẹ́ rẹ̀ ní òun wíṣẹ́. Ó ti tó àkókò, ẹlẹ́dàá mi. Ó ti tó àkókò. Olúwa, ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kó dayọ̀ lórí iṣẹ́ mi iṣẹ́ ò bàbá. Ó ti tó àkókò. It's time, oh God. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi kó dayọ̀ lónú ọdún yìí, bàbá mi. Ó ti tó àkókò. It's time. Ó ti tó àkókò. Bàbá, ó ti tó àkókò. Jésù, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ẹ jẹ́ kí n ríre láyé tí mo wá. Ó ti tó àkókò. Ó ti tó, Olódùmarè. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Kọ́rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run, ṣàánú mi ò bàbá mi. Ó ti tó àkókò. Kábíyèsí, ó ti tó àkókò. Ó ti tó àkókò. Kọ́rọ̀ mi kó dayọ̀. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn sẹ́. Olúwa, mo bá mo sọ ilé. I discussed this very thing with you this morning. I mentioned those things before the Lord. Sọ fún Ọlọ́run, iṣẹ́ ni mò ń wá, Olódùmarè, ó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. You have it in your hand. Ọmọ ni mo gbẹ́kẹ̀lé fún, ó dẹ̀ ní lọ́wọ́. Má jẹ́ kí ìyà ohun rere jẹ mí mọ́. Don't let me suffer of good things in life anymore. Olúwa, ọmọ wà lọ́wọ́ ẹ̀, mo nídìí ọmọ. Tell him he's your father. Ọlọ́run, ọmọ, mo nídìí ọmọ. Ọmọ tí mò ń wà, ó wà lọ́wọ́ ẹ̀. Mo nídìí ọmọ. I need a child. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ pé iṣẹ́, Ọlọ́run, mò ń wáṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ rẹ, gẹ́gẹ́ bí ọmọ rẹ. Olúwa, I'm looking for a job. I'm looking for a papers ní orílẹ̀-èdè. In this land, you own the land. Lórílẹ̀-èdè tó o ní, mo ń fẹ́ ìwé ìgbélùú ń bẹ̀. I need papers in this land. I don't know what that very thing that you need before the Lord. Èmi ò mọ tó fẹ́ gbà. Sọ fún Ọlọ́run, Father, you are my father. I need a job. I need healing in my body. I need breakthrough. Ó sì ní lọ́wọ́, mi gbọ́dọ̀ jí ẹ̀ mọ́. As on today, my life will not suffer of good things. Ayé mi ò gbọ́dọ̀ jìyà fún rere mọ́. No more, no more I should suffer. No more I should cry. No more. Somebody pray. Ẹnìkan gbàdúrà, ó gbọ́dọ̀ jìyà rere mọ́. No more suffering, no more shame concerning my case. Nípa ọ̀rọ̀ ayé mi, concerning my life. Moshando bakusatobia le prendo piro pekushete. Concerning my moving forward, you have it. Má jẹ́ n jìyà rẹ̀ mọ́. Ìrì ayé mi ń bẹ lọ́wọ́ rẹ, bàbá. Kò sí lọ́wọ́ ọ̀tá, ọwọ́ Ọlọ́run ló wà. He has it in his hand. Olúwa, fún àwọn èèyàn yìí o láàárọ̀ yìí.
Dá àwọn èèyàn yìí lóhùn láàárọ̀ yìí. Dá àwọn èèyàn yìí lóhùn láàárọ̀ yìí. Ṣìyanu ayé àwọn èèyàn yìí. This morning, oh God, answer to these people, God. Láàárọ̀ yìí, dá àwọn èèyàn yìí lóhùn. Father, answer your people. Ẹ dá àwọn èèyàn yìí lóhùn. Ẹ fi ayé, ẹ fi eré fún wọn. Lord, give to them their blessing. Olúwa kó fún yín re yín. Kólúwa kó dá yín lóhùn. Let God of heaven answer you. Let God of heaven give it to you what you need in life. Ohun tó fẹ́ láyé, what you are asking, let God of heaven surprise you. Let that doors open for you. Ilẹ̀kùn yẹn kó ṣí o. Ohun tẹ́ pàtẹ́ pèlédè níwájú Olúwa láàárọ̀ yìí, that very thing that you have opened your mouth before the Lord, ó gbé ọkàn rẹ lórúkọ Jésù. That very thing that makes you to cry, Olúwa wò sàn láàárọ̀ yìí. You are healed today. Olúwa ti wojú ọgbẹ́ yẹn sàn. O ò ní gbòòrò ibi yẹn mọ́. O ò ní rí ibi yẹn mọ́ láyé rẹ. Ní kàpẹ́rù pẹ́sàtẹ́. Olúwa ṣe bẹ́ẹ̀ fún ẹni. Bẹ́ẹ̀ ni ó sì rí. Wàá lẹ́rìí ẹ̀. You will have that testimony. Ọgbẹ́ ọkàn rẹ, ó di ayọ̀ fún ẹ lónìí o. Ìbànújẹ́ ẹ di ayọ̀. Olúwa ràn ẹ́ lọ́wọ́. The Lord has helped you. Wàá rí ìfarahàn rẹ̀. Wàá sì rí ògo rẹ̀. Ohun tó o ti lérò pé kò lè ṣeé ṣe mọ́, Olúwa yóò ṣe é. Yóò lànà lá fún ọ. Wàá rí àánú gbà. Wàá rí àánú gbà. Bó o ṣe ń lọ, ọ̀nà ńlá fún ọ. Ní kàbíkúsàtẹ̀ ní pẹ̀rọ pẹ̀tẹ̀tẹ̀. Ẹrù rẹ, ẹrù rẹ, your fear has turned to joy for you. Ẹ̀rù rẹ ti di ayọ̀ fún ọ. Ire ti dé bẹ́ẹ̀ o. O ti ríre Ọlọ́run. O ti rí ògo Ọlọ́run. Ogun èpè kò lórí ayé rẹ. Ìní mẹ́kọ ṣàǹdàyàbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìrànlọ́wọ́ dìde fún ọ látòní lọ. Wàá rí àánú Ọlọ́run. Wàá sì rí ògo rẹ̀. Ẹ̀wù Ọlọ́run yóò fara àánú ayé ẹ̀. Ojú ti ọ̀tá. Ọ̀tá rẹ ti mọ̀fọ̀. Go in God's blessing. Olúwa bá ọ pàdé. Ó rí ìyanu náà. Olúwa bá ọ pàdé. Wàá gbọ́ ìròyìn ayọ̀ náà. Olúwa bá ọ pàdé. Olúwa fún ńlá lé ọ lọ́wọ́. The Lord make up a has meet you at the point of your need. You will see his hand, his power, his glory in your life. Wàá sì ní ẹ̀rí, ẹ̀rí rẹ yóò sì pọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Ire mi ti dé. Now I'm talking to somebody right now. Ire tó bá lè kọrin yẹn, inú mi á dùn. Tó bá lè kọ, àkókò ti lọ. I want to share the grace, but tó bá lè kọ kọ̀kọ́ pé jáde nígbà ire, my blessing has come, my blessing has come. Ire mi ti dé, ire mi ti dé, gbogbo ojú ni ó rí, wọn parapọ̀ wá bá sọ. Àsọtẹ́lẹ̀ ni o. Ire mi ti dé, ire sọ kọ́kọ́, gbogbo ojú ni ó rí. My blessing has come, every eyes will see it and they will rejoice with me. Ire mi ti dé. Kọ́ pẹ̀lú gbàgbọ́. Ire mi ti dé, ire mi ti dé o, gbogbo ojú ni ó rí, wọ́n á parapọ̀. Kọ́ tó bá lè kọ́ dáadáa lénìí. Let it be your song for today. Hallelujah. Jẹ́ kó jẹ́ orin rẹ. Àsọtẹ́lẹ̀ ni o. Let it be your song. Let it be your song. Má worry, má tó bá lè kọrin yẹn, wà á rí pé ìyanu á ṣẹlẹ̀. Kọrin yẹn o. You write it down. Your blessing has come. My blessing has come. Every eyes will see it and rejoice with me. Àsọtẹ́lẹ̀ ni, wàá sì rí pé á ṣẹlẹ̀. Àsọtẹ́lẹ̀ ni, á ṣẹlẹ̀. Ire mi ti dé, ire mi ti dé, gbogbo ojú ni ó rí, wọ́n á parapọ̀ wá bá mi yọ̀. Àsọtẹ́lẹ̀ lórúkọ Jésù ni, á sì wá sí ìmúṣẹ. Your blessing will come. Every eyes will see it and they will rejoice with you. So shall it be. In Jesus' name we pray. Amen. Let us put in mind that the prayer continue by God's grace this morning. Láàárọ̀ yìí, àdúrà ìtẹ̀síwájú in the English section and also in the evening by God's grace by 6, around 5:30 to 6 in the evening. And also make sure you share it. Make sure you share. Let's do that. Let's support the work of God by sharing it. Send it as a message. You don't have to put it on your page. I said you don't have to put it on your page. You can send it as a message. And I know the Lord Jehovah God will do great things. And also be a blessing. Let God minister to you in any way to support the work of God. We need that. Hallelujah. We need that very support of you to be able to do this. Hallelujah. And I pray as you are doing it, the Lord Jehovah God, let Holy Spirit minister to you to be of help financially. I'm not in prayer, in everything, above all, your financially. Praise the Lord. And the Lord Jehovah God will do great things for us.
And do us good in Jesus' name. As we do that, you can do that through Zelle, Cash App, Santander, the one in Nigeria. You can do that to be a blessing by God's grace. And I know that Lord your God will protect us. We shall have a testimony in the name of Jesus. By next year, we still all the assignment for us this year, to travel London, all this place. Don't worry, the Lord will give us the strength to be able to come. He said, somebody asked me, "Are you coming?" No, I said, No. Praise the Lord. The Lord will help us by next year. Let's see what God wants to do. And I know that Lord Jehovah God will do great things for us in Jesus' name. Jẹ́ ká sórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa. Orí ọ̀fẹ́ Jésù Olúwa wa. Àánú kó dájú, ohun tó ti ṣe kó di mímọ̀. Ọ̀rẹ́ ti di àṣẹ, ọ̀rẹ́ di agbára o. Wàá sì ní ẹ̀rí, bẹ́ẹ̀ lórí, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah. Ire mi ti dé, ire mi ti dé. Gbogbo ojú ni ó rí, wá parapọ̀, wá bá mi yọ̀. Ire mi ti dé o, ire mi ti dé. Gbogbo ojú, mo ti ṣorí ọ̀fẹ́. You can go. Ire mi ti dé, ire mi ti dé. Gbogbo ojú ni ó rí. Ire tí mo ti dúró dè látijọ́ yìí. Ire mi ti dé. Ó wá mi rí o, ire mi ti dé. Gbogbo ojú ni ó rí. Wọ́n pa ohun tó Olúwa sọ nìyẹn sẹ́. Ire mi ti dé lórí ọmọ mi. Ire mi ti dé. Gbogbo ojú ni ó rí. Pàpàrà ó yá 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 o. Ire mi ti dé. Ire mi ti dé. Gbogbo ojú ni ó rí. Wá parapọ̀, wá bá mi yọ̀. God bless you. See you in the morning. God bless you. Bye bye. Àbẹ̀fẹ́ ká lọ second service ni. Pé pastor máa wọ̀ ó dàbí nǹkan ṣe. God bless you. Go see you tomorrow. See you tomorrow morning. God bless you. Bye bye. See you in the morning. See you in the morning.
Ìjìnlẹ̀ olórúkọ ńláńlá, orúkọ Jésù ó kárí ayé pátá ìjìnlẹ̀.